Èyí ni ìbánisọ̀rọ̀ Ọlọ́run nínú oṣù alápọ̀nlé, oṣù Ramadan ti ọdún yìí, òru kẹrin nínú oṣù Ramadan tọdún yìí, èyí tí aṣíwájú Abdulrahman Abiodun Owódùnní Woko tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Wọ́n ní kí ládàá rẹ̀ lọ́ọ́ máa bá bàbá àwọn Abdulyekin Àyànwálé Owódùnní ti agboolé Òbé nílùú Ìkòyí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan South ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí Ọlọ́run Allah kí ó máa ṣe àlékún ìkẹ́ wọn. Ẹni tí yóò máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run ni bàbá wa Ibrahim Adékọ́lá Alákànmú, bàbá Àgbàlọ́fà. Bismillah.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي المصطفى.
Sallallahu alayhi wa sallam.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
A tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Òní ni òru kẹrin nínú oṣù Ramadan.
Allahu akibaru.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Ọlọ́run tó kà wá yẹ, tó kà wá kẹ́ni tí Ramadan bá láyé.
Allahu akibaru.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára la ní, kì í ṣe pàdúrà kan la mọ̀ ṣe, àánú la rí gbà. Àánú Ọlọ́run náà, Ọlọ́run kó mọ́ ká kúrò lórí wa.
Àmín.
Al-Qur'ani Kẹ̀rímì.
Àmín.
Bàbá àgbàlagbà jì, bàbá àgbà lámẹ́nẹ́gan, àwọn là á pè tá a fi wọ́n ṣàkàsọ̀ síwájú Ọlọ́run. Tá a bá ti rí wọn gbé kalẹ̀, á fi gùn wọ́n déwájú Ọlọ́run ni. Ọlọ́run kó bá a kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó bá a gẹ̀ wọ́n.
Àmín.
Sùmùràtùlù Mùmínì, ìṣesí tiwa nìyẹn pé ká sá máa pariwo àwọn àfáà wa. Tá a bá ti ń pariwo àwọn àfáà wa, Ọlọ́run tó ni wọ́n máa pariwo tí a náà. Ọlọ́run kó bá a kẹ́ bàbá àgbàlagbà jì.
Àmín.
Bá a kẹ́ bàbá àgbà lámúnigun.
Àmín.
Bá a kẹ́ bàbá àgbà lárárọ̀.
Àmín.
Àti gbogbo àwọn ọmọ wọn. Bàbá àgbà lámúnigun tòní, Ọlọ́run fi kan sàláfíà wọn.
Àmín.
Ọlá Kúránì Kẹ̀rímì, ọlá àwọn ẹni Ọlọ́run. Láwùlà wàlà kúwátà
Illa billahi al-azim.
Òní ni òru kẹrin nínú oṣù Ramadan. Àwọn ọ̀rọ̀ wa tí à ń sọ lọ́bi tá a sọ dé náà láti máa mú àríkánu síyáàmù, àwẹ̀ tí à ń wò yìí, àwẹ̀ tí wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ rẹ̀ fún yẹn sá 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 ni, torí wọ́n mọ̀ pé ń gbàgbé làwọn ọmọ ànábì Ádámọ̀. Tí wọ́n bá ti sọ̀rọ̀ kan fún wa, tí wọ́n bá dákẹ́ lórí ẹ̀, tí wọ́n bá ní a máa ṣe, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ewúrẹ́ ni, níbẹ̀ náà látò padà sí. Bí wọ́n bá ní ewúrẹ́ ní gbígbà nísìn, tó bá tún ti gbé tínú, ohun tí wọ́n torí ẹ̀ nà pé kó má lọ bẹ̀, tó bá tún ti ń gbé tínú, yóò tún padà síbẹ̀ ni. Ọmọ ànábì Ádámọ̀, ọkàn wa lé, ó dàgẹ́ bí irin àwọn alágbẹ̀dẹ ni. Sẹ́pẹ́ alágbẹ̀dẹ ojoojúmọ́ sáà ni wọ́n mọ̀ kí olúrin tí wọ́n mọ̀ lù gbagbagba kẹ́lẹ́ mọ̀ sídógún rẹ̀ kó. À ń fi oṣù Ramadan yìí fi sídógún ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo èyí tó ti dípẹ́ta kó lè sí dànù, gbogbo èyí tó ti dípẹ́ta kó lè bó dànù. Ló fi di pé sáásáásá ló sá di pé à ń rìpíìtì rẹ̀, à ń tẹnu mọ́ ọ̀rọ̀ Ramadan náà lásán sọ sáásáásá, kò sí má máa sọ, kò sí má máa sọ, torí ti ń bẹ iyì tí ń bẹ ń bẹ pọ̀. Bẹ́ẹ̀ bá ti ń gbà tán nísìnyí, ẹlòmíín ń bẹ tó jẹ́ pé gbà tó bá gbà, ńgbà tí ò mọ n tó bàjẹ́ àti n tó tún ṣe, n tó dínkù lára rẹ̀ àti n tó lékún lára rẹ̀. Àmọ́ tó bá di pé olùkàgbà ń sọ ta, tẹ́ bá rí tẹ́lómi bá ń sọ, bí wọ́n sọ ní OSBC, bẹ́ẹ̀ ń sọ ní rédíò Nàìjíríà, bẹ́ẹ̀ ń sọ ní kíní, ọ̀rọ̀ Ramadan náà ni wọ́n mọ rìpíìtì náà ni wọ́n mọ sọ. Ọ̀rọ̀ tí ẹ̀ mọ rìpíìtì tí ò ṣe má mọ rìpíìtì ní. Nínú àwẹ̀ Ramadan yìí, wọ́n ní fàṣíyàmù orí oṣù Ramadan tẹ̀síkíyàtú línàfùsì wa tẹ̀tíhìrù ni. Oṣù àwẹ̀ Ramadan yìí, tẹ̀síkíyàtú ìsàfọ̀mọ́ni fọmọ ànábì Ádámà, línàfùsì fún ẹ̀mí. Ẹ̀yin ó máa ṣe ọ̀rọ̀, yóò máa bá ẹ̀mí yẹn sọ̀rọ̀ ní gbogbo ìgbà, lásìkò lásìkò, níṣẹ́jú níṣẹ́jú, ní wákàtí ní wákàtí, lójoojúmọ́. Ẹ̀yin ó máa bá ẹ̀mí sọ̀rọ̀ torí pé wọ́n mọ̀ pé n tó lé lẹ̀mí. Ẹ̀mí dábàá tó stubborn, ẹ̀mí ẹ̀yìn lè bó ṣe máa ń sọ, ẹ̀mí ni, ẹ̀mí stubborn, ẹ̀mí stubborn. Ẹ̀mí tẹ̀ ń wò ń kò sí tí kò lè dálẹ̀ ńgbà tó jẹ́ pé tí bá ti ń rò náà ni lára náà, bí tí bá ti ń lọ náà lára ó máa lọ, tí bá ti ń rò náà lójú ó máa rò, tí bá ti ń rò náà ni ara ó máa rò, tí bá ti ń rò náà lẹ́sẹ̀ ó máa rò. Ẹ̀mí náà ni yóò máa tìyàn lọ gbogbo omi tó tọ́ àti tí ò tọ́. Ẹ̀mí náà ni yóò máa tìyàn lọ gbogbo omi tó yẹ àti tí ò yẹ. Ẹ̀mí náà ni yóò máa pè yẹn sákèsí tó dáa àti àkíyèsí tí ò tọ́. Wọ́n wá ní ẹ̀mí, wọ́n ní ìsàfọ̀mọ́ ẹ̀mí ní àwẹ̀. Wàtàtì ìrù lá àmẹ́ni àlàkì wàtàtì ìrù yóò tún jẹ́ kó máa mọ́, yóò tún jẹ́ kó máa mọ́.
Yóò jẹ́ kó máa ní, yóò jẹ́ kó máa da mẹ́rìnlẹ̀ àlàyé nínú àwọn ìwà gbogbo tó lè kó yẹpẹrẹ báyàn, gbogbo tí ó lè bàyàn ló kọjẹ́, àwọn yóò tún mọ mọ́yàn níbẹ̀. Kódà béèyàn bá ń lọ ilé fònàfìrì, ojú ò mọ̀ tí ẹ má jẹ́ kó ń lọ o, àwọn yóò mọ̀ wò ń o, wọ́n mọ̀ rí pé òun fònà o. Àwọn tẹ́ ń ta fònàfìrì gan náà àti sísọ́ọ̀bù náà yóò tún dọ̀nà sáwọn náà lọ́rùn, àwọn náà ò ní lè sí torójú ò mọ̀ tí àwọn náà.
Allah.
Ṣé ẹ mọ̀ pé kò sí ní tó fà á tó jẹ́ kí gbogbo ẹ mọ́ tó ju àwẹ̀ náà lọ? Wọ́n lòun náà ni yóò mọ mọ́ ọkàn, òní yóò mọ mọ́ ẹ̀mí. Wọ́tẹ̀tì hírù lá àmín àlàyíkì. Wọ́n nígbà tó bá mẹ̀mí tán, wọ́n ní yóò tún máa mọ́ ìwà. Ẹ̀rí pé nínú àwẹ̀ nínú oṣù Ramadan, ìwé yóò yàtọ̀, ìwé yóò change. Èyí yóò mọ̀ pé eléyìí inú àwẹ̀ tó wà ló jẹ́ kí ìwà rẹ̀ yàtọ̀. Ah, lágbájá tí ìwà sí inú àwẹ̀, tẹ́ ẹ bá rí ẹ mọ̀ pé ò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ń wò, ẹ mọ̀ pé kì í ṣe irú ẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ rẹ̀, ẹ mọ̀ pé kì í sóhun. Tẹ́ ẹ bá ń rí ṣe, ẹ mọ̀ pé kì í sóhun. Ìwà àwẹ̀ ó wá jẹ́ kí ìwà rẹ̀ ó jẹ́ kó change, ó jẹ́ kí ìwà rẹ̀ yàtọ̀, ó jẹ́ kí ìwà rẹ̀ yàtọ̀. Fi sílà tí ń bi ìwà yẹpẹrẹ, wàhálà tí ìmọ̀ wàhálà tí ìmọ̀ rò pọ̀ mọ́, àwẹ̀ ó tún mọ múyàn rò pọ̀ mọ́. Sìdá àtàwù ntí ò da pé lágbájá má lọ bẹ́ẹ̀ o, má rìn ìlànà bẹ́ẹ̀ o, má wà tí ò da o, má ṣe tí ò da o, má rìn tí ò da o, má sọ̀rọ̀ tí ò da o, má ṣèṣe tí ò da o, má wà tí ò da o, má jẹun tí ò da o, má mu tí ò da o, má gùn tí ò da o, má wọnúlé tí ò da o, má wọṣọ tí ò da o, má rìn tí ò da o. Ìwà àwẹ̀ yìí gbogbo ẹ̀ ni yóò mọ báyẹn sọ̀rọ̀ lórí ẹ̀, ni yóò mọ pè é sákèsí ẹ̀ nígbà tó ti wà lẹ́yìn pé n ta fẹ́ ṣe yìí tó sì da, ọ̀nà tá a fẹ́ rìn tó sì da, ọ̀nà tá a fẹ́. Kódà bí wọn ò tí ì sọ fún yàn gangan gan, èèyàn náà mọ̀ mọ̀ nínú ọkàn ara rẹ̀, èèyàn náà mọ̀ mọ̀ nínú ìṣesí rẹ̀ tí bá ti ń ṣe, èèyàn náà mọ̀ mọ̀ nínú ìwà rẹ̀ tí bá ti ń wù, èèyàn náà mọ̀ mọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tí bá ti ń sọ pé ǹjẹ́ wọ́n gbọ́dọ̀ kárọ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ́ mi lẹ́nu, ǹjẹ́ gbọ́dọ̀ bá mi nínú ìrìn tí mò ń rìn, ǹjẹ́ gbọ́dọ̀ bá mi nínú ìṣesí tí mò ń ṣe yìí, ǹjẹ́ gbọ́dọ̀ bá mi nínú ìwà tí mò ń wù yìí, ǹjẹ́ gbọ́dọ̀ bá mi nínú ìran tí mò ń wò yìí. Àwẹ̀ yóò mọ pèèyàn sákìyèsí, yóò mọ ṣàfọ̀mọ́ ọkàn èèyàn, yóò mọ ṣàfọ̀mọ́ ara èèyàn, yóò mọ ṣàfọ̀mọ́ ìwò èèyàn, yóò mọ ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ èèyàn, yóò mọ ṣàfọ̀mọ́ ìṣesí èèyàn. Oríire tí ń bẹ lára oṣù, oríire tí ń bẹ lára àwẹ̀ nu fẹ́ni tó bá ń gbà bẹ́ẹ̀ tí ní kàn gbà, tó ń tẹ̀lé májẹ̀mú gbígbà rẹ̀,
Allah.
tó ń tẹ̀lé májẹ̀mú gbígbà rẹ̀, èyí tànàbí wí ti ń sọ, èyí tọ́lọ́run wí ti ń sọ, èyí táwọn àfáà wí ti ń sọ, ti ń tẹ̀lé, tí kò gbé síra wọn, yóò wá jẹ́ kó mọ mọ́ níbi ìrìn ibú, níbi ìṣesí ibú, níbi ìwà ibú, níbi ọ̀rọ̀ ibú, níbi ìwo ibú, níbi ìjẹkújẹ, níbi ìmukúmu tí ò da. Àwẹ̀ yìí yóò jẹ́ kéèyàn mọ́ ń bẹ̀. Ọlọ́run ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọlá Kúránì kẹrìmì, àfáà Abdulrahman Owódùnrin wókò, ọmọ ìdùnnú, ọmọ àlùbáríkà, ó ní òun ló ní elétò yìí torí ká bá ń fi bẹ Ọlọ́run fún bàbá òun pé ládàá tá a bá rí ń bẹ̀, bàbá wa alámọ̀lẹ́yẹ kíni, kọ́lọ́n kó bá a mú bá wọn, kọ́lọ́n kó sàlékún kẹ́ wọn, kó sàlékún kẹ́ fún wọn. Gbogbo ọmọ tí bàbá náà wá fi sílẹ̀ láti rí àfa Abdulrahman Owódùnrin tó dórí gbogbo Ọlọ́run kó bá a sọ wọn. Ọlá Kúránì kẹrìmì, ó ní ìyá tí ń bẹ láyé náà, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn, má jẹ́ wọ́n jẹ́ kóró, má fara ní wọn, jẹ́ kí ìyá náà ó pẹ́ fóun, kí ìyá náà ó sì gbádùn dalẹ́, mọ́ sí òun ló kú fún ìyá náà. Ọlá Kúránì kẹrìmì, ẹ ti ń gbọ̀n wá sílẹ̀. Àfa wa Tajudeen ó ta sánsán, Ọlọ́run dákun jẹ́ mọ́ ta sánsán fún ọ, jẹ́ mọ́ ta sánsán fún ọ, jẹ́ mọ́ ta sánsán fún ọ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àfa wa Ibrahim Adékọ́lá Alákànwọ́n, bàbá àgbà lọ́fà, Ọlọ́run lánàá bí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run la Kúránì kẹrí mọ́ sọ̀rọ̀ eléyìí láti mọ́ fún wa. Àwọn tá a jọ wà nílé agbára, àfa wa Ismailu ẹ̀sán bẹ, ọmọ ọ̀dùnnú, Ọlọ́run kó bá ṣàánú náà, Ọlọ́run kó fi lọ́kàn balẹ̀. Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifuna wasalamu ala al-mursalina alhamdulillahi.
Ìràwọ̀ bá jábọ̀ lójú sánmà, ìdílé kan lọ́lọ́lá palẹ̀kùn. Owó dùn ní ó kéré ó tóbi nínú àdánwò, má fi kàn ẹ́ ìlàyé Olúwa. Bíràwọ̀ bá jábọ̀ lójú ìdílé kan lọ́lọ́lá palẹ̀kùn.
sánmà,
Ó kéré ó tóbi nínú àdánwò, má fi ibi olú ìdáyé
kàn ẹ́